Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin fans mi lókè ẹ̀ nílé lóko lọ́nà òdì, ẹ̀ mo sọ wípé ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú àdúrótì. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín lágbára Ọlọ́run. Mi wá níjọra mi lójú. Tá bá wá rí ẹnìkan tí mo ti fi ìwà kan àbí méjì ṣẹ̀, mo fi kúnlẹ̀ àbí amọ̀ bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ foríjì mi. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ní tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, bí n bá rí mi ò kí ń sọ. Ẹ̀yin obìnrin kan, ẹ jẹ́ káwọn ọkọ yín náà máa jèrè ọmọ. Ẹ jẹ́ káwọn bàbá bàbá máa jèrè ọmọ, pàápàá ẹ̀yin ìyàwó ilé. Àti ẹ̀ gbọ́ obìnrin tó wà ń ta tó dátọ́ ọmọ ẹ̀. Ṣe mọ̀, a mọ̀ pé nígbà yẹn bàbá yẹn máa máa wojú rí ọmọ, òun ló máa mọ bó ṣe máa bọ́ ọmọ ẹ̀ sọ́bọ́. Ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ ọkọ, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ jẹ ọmọ yín nínú ilé ọkọ kò sí ju pé ẹ̀ ń bóyá ẹ̀ ń guide ẹ̀ tó bá máa lọ sí school, ẹ bá di ẹrù àbí kẹ́ lọ ra indomie lọ́jà. Bàbá ló máa sanwó school, bàbá ló máa sanwó ilé, bàbá ló máa sanwó oúnjẹ. Nígbò bá di ọjọ́ alẹ́ tó yẹ kí àwọn ọmọ ṣe nǹkan fún ẹ̀yin méjèèjì, àwọn ọmọ á gba ṣọ́ọ̀bù fún yín, bàbá á máa tagi, á máa tèwé, á máa ta èédú. Àwọn ọmọ á gba ilé, wọn á kọ́lé fún yín, wọ́n á lọ rọ́ two bedroom, wọ́n á rent two bedroom fún bàbá. Wọ́n lè nígbà yẹn ni bàbá yẹn wàhálẹ̀ ti pọ̀jù, àwọn fẹ́ separate màmá àwọn from bàbá àwọn. Ẹ jẹ́ káwọn bàbá náà máa jẹun ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ yín kò ń ṣẹ̀yìn lẹ̀ ń tọ́ àwọn ọmọ yìí, bàbá ló ń tọ́ wọn. Ẹ ẹ̀ ní kọ́bọ̀ nínú owó tá pàápàá ẹ̀yin tẹ́ wà nínú ilé ọkọ dàgbà. Ẹ ẹ̀ ní kọ́bọ̀ nínú owó tí ọkọ fi kọ́ ilé tẹ́ kó àwọn ọmọ sí dàgbà. Ẹ ẹ̀ ní kọ́bọ̀ nínú owó school ọmọ. Ibì kan tẹ́kọ̀ wà ní pé ẹ wà ń lé as mama yard. Ẹ wà ní láti ra indomie àti gàrí àti rice tọmọ bá ń lọ school, ẹ dẹ̀ kárí oyún fóṣù 9 àti ìkúnlẹ̀. Kí ló dé tó yẹ pé tó bá dọjọ́ alẹ́, òṣùwọ̀n tán fi ń wọ̀n fún bàbá, ṣé ó ní ìyàtọ̀ tó máa ń wà bẹ́ẹ̀ láàrin ìyá àti bàbá tó mọ máa ń tọ́jú? Ó máa ń dàbí ìyàtọ̀ Èkó sí Mẹ̀dúgùrì. Kí ló yẹ kó, kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kí ló dé tí bàbá máa máa tagi tí ìyá máa ní ṣọ́ọ̀bù tó máa jọ́jà sí? Kí ló dé tí bàbá máa wà nínú ilé pẹ̀lú prostate cancer tó jẹ́ pé ẹ̀yin náà lè ba ayé ẹ̀jẹ̀ níbi àti gbóbò pamọ́, tí bàbá máa lo catheter, ìyá máa jí lọ sí ṣọ́ọ̀bù? Kí ló dé tí bàbá máa jẹ́ pé tí bàbá bá ṣẹ̀fẹ̀ jáde láàlọ́ ní kán lọ gbé mọ́tò mọ́mì wá? Ẹ̀yin ọmọdé lẹ́ ń ṣe ẹ̀dẹ̀ mọ̀. A mọ̀ pé àwọn obìnrin a ní ète, a ní mọ̀nàfìkì. Ó ní mo ṣe ń sọ fẹ́yìn bàbá pé tẹ́ bá ti ń sanwó school, tẹ́ ń ṣe nǹkan fáwọn ọmọ yín, tó bá yan ẹ̀pà fún afọ́jú, wọ́n máa ń súfèé ni. Ẹ máa ṣe àṣewọ̀n sáwọn ọmọ, ẹ jẹ́ káṣírí yẹn máa tú sí wọn lọ́wọ́. Nítorí pé ìyà tẹ̀yìn bàbá àwọn àgbàlagbà, àwọn ọkùnrin àgbàlagbà tó bá ti dàgbà, ìyà tó ń jẹ ọ̀pọ̀lọpọ̀ wọn ò deserve, àwọn ló tọ́ àwọn ọmọ yìí. Ó ní mo ṣe ń sọ fẹ́yìn ọkùnrin pé mi ní kẹ́ má tọ́jú ọmọ, ṣùgbọ́n ẹ máa tọ́jú ọjọ́ alẹ́ yín lẹ̀, torí kò kí ń pè yín. Ẹ̀yin ìyá tẹ̀dẹ̀ rí àwọn ọmọ yìí tó ṣe ẹ ní fúnra yín caution àwọn ọmọ yẹn pé ok, wọ́n fẹ́ gba two bedroom fún, àbí wọ́n fẹ́ kọ́ odidi four flat fún ẹ, kò ní kọ́kọ́ two fún ẹ, kọ́kọ́ two fún bàbá wọn, àbí kò ní ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní àwọn fẹ́ ra mọ́tò fún ẹ, ò ní ní kọ́ rà fún bàbá wọn náà, àbí kọ́ jọra tó dẹ̀ mọ̀ pé bàbá wọn ló rán wọn jáde school. Ó mọ̀ pé gbogbo nǹkan tí àwọn ọmọ yẹn gbé ilé ayé ṣe tó fi ń jẹ́ ọmọ fún ẹ lénìí, ọwọ́ bàbá wọn ló ti wá. Fún àwọn bàbá tó wà responsible, ìyá máa ń jẹ wọ́n, ìyá alẹ́ ń jẹ wọ́n. Mo ń bá èèyàn kan sọ̀rọ̀ bí ọmọ yẹn ṣe ní owó tó ní gbogbo àgbáyé, wọ́n ní máa yẹn ṣì ń ṣiṣẹ́. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ah, kí iṣẹ́ wo ni màmá ẹ̀ ń ṣe? Wọ́n ní màmá ẹ̀ ń ṣe business, òun lọ káàkiri. Má yẹn dẹ̀ ṣe ń ṣiṣẹ́ oṣù. Kí ló dé tí ò lè dá bàbá ẹ̀ lókòwò tó sì lágbára láti ṣiṣẹ́? Má yẹn fẹ́ kú lẹ́nujọ́ mẹ́ta yìí, Ọlọ́run ló yọ. Ọlọ́run ló yọ, látàrí wípé ó kọ ọ̀tọ̀ ní nǹkan tó bá lọ fún check up, ọ̀tọ̀ ní nǹkan tó bá. Kí ló dé tó fi jẹ́ pé bàbá bàbá ló dárọ̀? Ṣé bàbá bá dáràn ni? Ẹ bá ń bí ọmọ. Bàbá ló lóko tó fi ń dáṣẹ ọmọ. Bàbá ló làtọ̀ tó ń rọ sóbìnrin lóbò tó fi ń doyún. Bàbá náà ló máa bímọ, lọ́jọ́ máa bímọ. Bàbá ló ní àtọ̀ tó fi bímọ. Bàbá náà ló máa tún rán ọmọ lọ sí school. Fẹ́yìn tẹ́ wà nílé ọkọ, tẹ́ wà lọ́dà ọkùnrin, bàbá ló máa ṣe gbogbo pẹ́pẹ́ fúrú nǹkan àṣewọ̀n nìkan ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ wà nílé ọkọ, tẹ́ jẹ́ ìyá ọmọ, àṣewọ̀n lọ́pọ̀lọpọ̀ yín ní. Pẹ́pẹ́ fúrú àti àṣewọ̀n.
Àti bùnọ́fìkì tí bàbá bá ń sanwó school ọmọ ẹ̀ ní jẹ́ kọ́mọ mọ̀. Tí bàbá bá ń ṣe oríṣiríṣi tó fowó oúnjẹ ẹ̀ ní jẹ́ kọ́mọ mọ̀. Ẹ̀ kọ́ lọ́ máa sanwó school ọmọ òdẹ ní bèrè rìsí. Bàbá, àwọn bàbá mi tí ọ̀dẹ̀ ráyè àti tó ti sanwó school ọmọ ẹ̀ ó tọ́ wọn mọ nǹkan tó wà nínú wọn tiẹ̀ ní mọ̀ bóyá ẹ sọ fún ọmọ ẹ ní láàárọ̀ ọjọ́ kejì kọ́mọ lọ kúnlẹ̀ kó lọ dúpẹ́ lọ́wọ́ bàbá ẹ̀ torí ẹ fẹ́ jẹ́ káṣírí yẹn tún pé bàbá ló sanwó school. Tó bá wá dọjọ́ alẹ́, ọmọ wa máa rò pé bàbá màmá òun nìkan, màmá òun kọ́ wà lọ́dọ̀ bàbá, màmá òun ló gbọ́ gbogbo ẹ̀. Á wá fèsì bàbá, á tọ́jú bàbá o, á máa tọ́jú bàbá pé jẹ́ mánu ayé kúrò kọ́ má àwọn ìtọ́jú ẹ má ní mi ò tọ́jú ẹ̀. Bàbá máa tagi tèédú, ìyá máa lọ international, á máa ní shop, á kó á lọ́jà gbogbo ẹ̀. Ìyá máa lo Lexus, bàbá ìsìláìdà kí bàbá máa lo Volkswagen àbí kó máa lo Camry kékeré. Àṣọ yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ káwọn bàbá yìí náà jèrè ọmọ. Ẹni bàbá tó bá da tó bá yín tọ́mọ fẹ́yìn tẹ́ wà fortunate tẹ́ wà lábẹ́ ọkùnrin tó dẹ̀ ń ṣe ẹ̀tọ́ ẹ̀, ẹ jẹ́ káwọn náà jèrè ọmọ. Ẹ jẹ́ kó wà equal advantage. Oyún mi ni mo fi bí, òbò mi ni mo fi. Mo ti sọ fún yín pé òbí ni ò tó òun wo ni. Bó o bá bí ọmọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́, tẹ́ ẹ ní ọkùnrin tó wà responsible tó bá yín tọ́, tí ò bá tọkùnrin ò bá bá yín dá sí, ẹ lè má lè re ọmọ yẹn débi tẹ́ ẹ rèé dé. Ẹlòmíì tó yẹ kó ti yọ̀lẹ láti ilé ìyá ẹ̀ wá, kò lè sogún dogójì, kò mọṣẹ́ ṣe, ọkùnrin ló máa gbé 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 gbé. Irú ẹni mi kan tó wà níbí báyìí sí dẹ́pọ̀, ọkọ ẹ̀ ló rán lọ sí school, ọkọ ẹ̀ ló rán lọ school, ọkọ ẹ̀ ló rán àwọn ọmọ, ló ṣe gbogbo ẹ̀, torí pé òun ló jókòó ti àwọn ọmọ. Ọkọ ń ṣẹ́wó láti Nàìjíríà ni o. Ńgbò bá dọjọ́ alẹ́, máa yẹn ń bá mi sọ̀rọ̀ níjẹta, ó lóun wà lonely, òun wà empty. Ó ní because òun wà capable láti look after àwọn ọmọ òun. Ó lè dẹ̀ káwọn ọmọ yẹn kúrò ní ọ̀dọ̀ òun ní kóun ti bẹ̀rẹ̀. Ó lé everything dàbẹ̀ ni pé kò sáyé mọ́. Ńgbẹ́ bá dọ́mọ padà ń sìn, táwọn ọmọ bá dàgbà, ẹ ní sọ fáwọn ọmọ yẹn pé bàbá ló ń ṣẹ́ owó láti Nàìjíríà tẹ̀ fi ń tọ́jú ẹ̀. Máa yẹn sì ń fi owó ránṣẹ́. Ẹ ní sọ má dẹ̀ ẹni kó àwọn ọmọ wa. Obìnrin yẹn náà dẹ̀ jẹ́wọ́ fúnra ẹ̀ pé máa yẹn ń ṣètọ́ ẹ̀ ṣòro torí pé ó lọ́mọ kan, autistic child, ló fi lóun wá bí. Obìnrin yẹn jẹ́wọ́ fúnra ẹ̀ pé máa yẹn sanwó any therapy, a máa yẹn sanwó oríṣiríṣi therapies fáwọn ọmọ òun. Ó jẹ́wọ́. Bó tó bá di alẹ́, ẹ ní kó àwọn ọmọ yẹn jókòó nígbà tí bàbá bá ń ráre, ìgbà tó mọ́ bá ń ṣe nǹkan fún yín. Ó ní mo ṣe sọ pé kò pè ọkùnrin láti tọ́jú ara ẹ̀. Tí bàbá bá rìn lọ tí ò bá tọ́jú ọmọ, bàbá ló máa jẹ, ó máa padà jìyà yẹn lọ́jọ́ alẹ́. Bí bàbá tún wá tó tọ́jú ọmọ, tó jẹ́ bàbá ló dátọ́ ọmọ tí ìyá rìn lọ, tí ò bá jí ọmọ tó láàánú àti pé ojú ti là nísìn, bàbá yẹn á padà jẹ̀bi pò ń dátọ́ ọmọ yẹn, torí okùn tọ́lọ́run fi sáàárín ìyá àti àtọmọ. Tí bàbá bá rìn lọ tí ò tọ́jú ọmọ, bàbá ló máa jìyà. Bí bàbá bá dá tọ́jú ọmọ tí ò tọ́jú ara ẹ̀, tí ò bá ṣọ́ra, ó máa padà jìyà. Ẹ jẹ́ kí bàbá náà máa jèrè ọmọ. Pàápàá yín tẹ́ wà lé, tẹ́ ẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ̀ ń ṣe ju pé ẹ jẹ́ ìyá ọmọ lọ, tẹ́ ẹ mọ̀ págbára yín kọ́ lọmọ fi débi tó wà. Bọ́n bá ń ṣí ilé tán, ṣí ṣọ́ọ̀pù fún yín, ẹ má sọ àwọn bàbá àwọn ọmọ yẹn donígi eléèdú, ẹ má sọ wọ́n doní kátítà, ẹ má sọ wọ́n di ẹni tó ń ta omi níwájú ìta. Gbogbo bó bá ṣe ń gbé yín, otherwise oúnjẹ yẹn á máa pa yín lórí ni. Ẹ ní jẹ́là torí ẹ̀yin nìkan kọ́, ẹ̀yin kọ́ lẹ gbé àwọn ọmọ yẹn débi tán wà. Ẹ mọ̀ pé bàbá wọn ni, ẹ kò jókòó bẹ́ẹ̀ láti jẹ́ ìyá wọn, láti bímọ bọ̀. Ẹ jẹ́ kí kinní yẹn wà yìí kọ́ ọ tó bá ti jẹ́ pé bàbá wọn ló sì wọ́n débi tí wọ́n dé. Otherwise, ẹ jìyà ẹ, ẹ máa ro tọlọ́run. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Sabarikolo.com. Ọjọ́ tí máa ṣe matchmaking free ó súnmọ́lé, but mi ò tí ì ní time mi. A bá máa ṣe gan, orí TikTok ni. Ẹ rí pé TikTok ló better these days, so orí TikTok láti máa ṣe. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá, ẹ̀yin ìyá tẹ́ ẹ ti dàgbà sábẹ́ ọkọ, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ẹ ṣe nǹkan kan, Ẹ máa jẹ́ káwọn ọmọ mọ rírì nǹkan tí àwọn bàbá wọn ṣe. Ẹ jẹ́ káwọn bàbá náà jèrè ọmọ. Ẹ jọ́ jèrè ọmọ. Ẹ má sọ àwọn bàbá yín di bàbá eléèdú, bàbá olómi iwájú ìta, bàbá onígi, kẹ́yìn dẹ̀ máa lọ sí ìlú òyìnbó. Ẹ má sọ bàbá di bàbá Volkswagen, bàbá Volkswagen, kẹ́yìn máa lo Lexus tí kì í ṣẹ̀yìn lẹ́tọ́ ọmọ tẹkọ̀ wà ń bẹ̀ gẹ́gẹ́ bí màmá. Ẹ káàárọ̀.